Hello, Aunty Yinka, ẹ káalẹ́ mà. Aunty Yinka, mo fẹ́ fi opportunity yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣeun gan o. God bless you, ma. Ẹ máa jèrè àwọn ọmọ yín o. Ẹ ní kú ní kékeré o. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń múnú àwọn èèyàn dùn, particularly me. Ọlọ́run á múnú yín dùn títí títí tí dọjọ́ ogbó ni o. Èmi àti guy yẹn a meet up ní weekend. Ó wá, a ríra wa. Ẹ wo, I have never felt like this in my whole life. Mo wá discover pé there are some skills tí mo ní, ẹ mọ̀, tẹ bá ń ṣe nǹkan pẹ̀lú èèyàn tó mọ̀ ṣe dáadáa, ẹ máa rí pé èèyàn gan ní skill yẹn tí ò mọ̀. Ẹ wo, láti ìgbà yẹn, life mi ti change o. Ìgbà tí mo máa dé ibi iṣẹ́ lénìí, Ọlọ́run, mi parọ́ fún yín, Aunty Yinka. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, tí bá parọ́ kó má dà fún mi. Client mi ní something is different about you today. Ó ní, ó wò mí, ó ní, "Did you change your hairstyle?" Mo ní, "No." Ó wò mí, ó ní, "But something is different, something is different." Aunty Yinka, inú mi kàn ń dùn ni láti ìgbà yẹn. Ṣé rí guy yìí, tí ẹ bá rí bó ṣe dó mi, ha! Ó jẹ òbò mi, ó lá òbò mi, ó fi gbogbo ẹ̀ tẹ́ mi lọ́rùn. Mi experience ẹ̀ rí mà. Mi lè parọ́ fún yín, mi lè parọ́ tán yín. Mi experience ẹ̀ rí. Èmi náà try o. Ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀ náà, èmi náà try o. Ó kàn sọ pé, "Ah, you are juicy, you are juicy." Ẹ wo, God bless you ma, God bless you ma. Tẹ́ bá lè pè mí, màá tún ṣàlàyé fún yín dáadáa.
Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, gbòòsà fáwọn tí ò bá fẹ́ràn mi. Mi ò tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ yóò fẹ́ràn mi. Ẹ gbọ́ news, ẹ gbọ́ orin, nǹkan tí obìnrin yìí ń sọ. Mo máa ń sọ fún yín pé ayé kan ló wà. Bó o bá réyàn dú ẹ dáadáa, kó o kọrin ayọ̀, kó o jẹ́rìí sí agbára okó àbágbára Ọlọ́run yìí, ó lè orí ẹ ò lè pé tààrà. Ó dijọ́ tó bá réyàn dú ẹ dáadáa, tí wọ́n gbó ẹ dáadáa, tó ń mú ẹnu tí wọ́n fi jẹ oúnjẹ ayọ̀, tí wọ́n lá òbò ẹ bí ẹni jẹ oúnjẹ alẹ́ Olúwa, ó dijọ́ náà ló máa mọ̀ wípé nǹkan ti sọnù lára ẹ gbogbo ìgbà tó rókódó. Ìjọ́ tí wọ́n bá dú ẹ, tó ń dú ẹ gidi, tí wọ́n gbó ẹ mọ́lẹ̀, tó jáde, táwọn èèyàn ń sọ fún ẹ, tó kọ, tó àwọn ẹlòmíín sunkún, tí wọ́n kàn rẹ́rìn, tí wọ́n sọ nǹkan tí ò tó dédé ń dá rẹ́rìn, tójú ẹ kàn ń dọ̀sán sọ bí ẹmọ inú ńlá, táwọn èèyàn máa béèrè lọ́yẹ̀ pé kí ló ṣe ẹ́, tí wọn ò ní lè sọ, á ní kí ló ṣe ẹ́, kàkà tó máa sọ wá kàn bú sẹ́rìn ni. Ìgbà yẹn ló máa mọ̀ pé nǹkan ti ṣe ẹ́ ní gbogbo ìgbà tó rókódó. Ìgbà yẹn ló máa mọ̀ pé àjálù tó jálù ẹ, iná tó ń jó ẹ lábẹ́ aṣọ ńgbà tí wọn ò dó ẹ, kì í ṣe iná kékeré. Ìjọ tí wọ́n bá dó ẹ, tí gbogbo tó ń gbọ́ gbogbo, wọ́n fi okó gbọ́ gbogbo jàǹkárì wọ ara ẹ, tí wọ́n fi okó kó gbọ́ gbogbo, já gbogbo ìdè èṣù ara ẹ, tó fi okó gbogbo ibi tí èṣù bá sí nínú kọ̀rọ̀ ìgbésí ayé ẹ, tí wọ́n fi okó já gbogbo ẹ, tí wọ́n tó ń dú ẹ, tó ń jì ẹ dáadáa, tí tó gbọ́nra jìgì, tí gbogbo ikú sá lọ lẹ́yìn tí wọ́n dú ẹ tán. Ìgbà yẹn ló máa mọ̀ pé àìrókódó ló ń jẹ́ kó máa ṣe gángan bí alágànná. Ìgbà yẹn ló máa mọ̀ pé àìrókódó ló jẹ́ kó máa bínú bí olójú kan ń ṣènáwó. Ìgbà yẹn ló máa mọ̀ pé àìróbòdó òun ló jẹ́ kó máa ṣe bí ẹlẹ́pọ̀n kan. Ìgbà yẹn ló máa mọ̀, òun ló jẹ́ kó máa kanra bí ajé elégbùgbú. Ìgbà yẹn ló máa mọ̀ nígbà tí wọ́n bá dú ẹ tán, tí atẹ́gùn àlàáfíà fẹ́ sí ayé ẹ, tó wọnú ilé ayọ̀ tó yege, tí atẹ́gùn ìtura délé ayé ẹ, bó ò bá tiẹ̀ lówó, ìdùnnú tó bá tiẹ̀ máa padà lọ gbé bànújẹ́ ẹ gan, ìdùnnú tó inú ẹ tó máa dùn láàárín tó fi dú ẹ láàárín ijọ́ 3 yẹn, tó bá jẹ́ pé o ti wà ṣe pé o fẹ́ kú láàárín ijọ́ 10, ó máa extend life ẹ sí bí i 13 years. Tó bá rí okó re tó dúró re tó dú ẹni o, kò ṣe wọn àwọn olóko àdó wá tọ́mtọ́m o, kò ṣe àwọn olóbò pòṣé o, tó máa dó tọ́ tí wàá máa ní ìwọ lọ àkú ìdósọ̀jú ràdàràdà, irú dídó wo lélẹ̀. Àwọn tó máa dú ẹ nídò, àwọn okó tó nínú re tí ń dóbò méjì pọ̀, àwọn okó tí ń dóni láì gbẹ̀jẹ́, Àwọn okó tí ń dóni láìsìnrègún, àwọn okó tó onínúure, tó bá dó ẹ gidi, tí wọ́n jọ ẹ níjọ, tó ń jọ ẹ gidi, tí wọ́n gbé ọmú ẹ sẹ́nu, tí wọ́n fa gbogbo, tó bẹ́ ẹ fa ọmú ẹ, tí ẹ̀jẹ̀ túká ní gbogbo ara ẹ, ìgbà yẹn ló máa mọ̀ wípé ayé ẹ ti bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tó wà. Honestly, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní problem, ẹ ní medical problem. Tó bá béèrè lọ́wọ́ ẹlòmíì, ìjọ wo ló ti dókó gbẹ̀yìn, á lóun ò tiẹ̀ rántí pé òun lóbò. O ò rántí pé òun lóbò, wá wá lóun kanra, wá wá nínú ẹ̀ ò dùn. Inú ẹ̀ ṣe fẹ́ dùn nígbà tẹ́ pé nǹkan tó lè mú adùn ayé, natural nutrient tó yàtọ̀ sí oúnjẹ tó ń jẹ sẹ́nu, o ò gbà láàrin oṣù 6, àṣẹ Ọlọ́run ni. O wá ní kínú ẹ̀ máa dùn, o wá ní káyé ẹ̀ remain the same. Ayé ẹ̀ ò lè remain the same because inú ẹ̀ ò lè dùn. Wàá kọ̀ rí pé òun fọwọ́ járín àwọn ọmọ kéékèèké wọn, àwọn ọmọ ẹ̀ á ṣe nǹkan tí ò yẹ kó lù wọ́n, wàá gbá wọn nígbà kàrọ̀, àwọn máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn náà kó bá ẹ. Ńgbò jẹ́ pé wọn ò jọ ẹ́, gbogbo ibi tí èṣù bá sí nígbèsí ayé ẹ, gbogbo àwọn fat ọ̀rá wèrè, wọn ò rí ẹni tó máa bẹ́ ẹ fi òróró òtura kó bẹ́ ẹ tẹ́ ẹ́. O ò rí ẹni tó máa tẹ gbogbo ibi tí ọ̀rá tó ti dípa nínú ayé ẹ, kó bẹ́ ẹ tẹ́, kó through gbogbo veins ẹ, kí ẹ̀jẹ̀ kó circulate dáadáa ní gbogbo ara ẹ. O ò rí, nítorí ẹ ló ṣe máa kanra. Orí akọ́ máa dédé máa gbóná, wàá kọ̀ dédé máa bínú. Bó bá rọ́mọ kékeré lẹ́gbẹ̀ẹ́, inú akọ̀ dédé máa bí ẹ pé ò kì í ṣe sisi mọ́. Àìrókòdò ni. Ẹ rí lady, ó nígbà tóun do lòún ṣe mọ̀ pé kinní kan, ó ní wọ́n fa, ó ní wọ́n, oníjọ́ tóun ti délé ayé, wọn ò lábò òun bẹ́ẹ̀ yẹn rí. Ó ní wọn ò dóun bẹ́ẹ̀ yẹn. Ó lóun ṣe mọ̀ pé òun ní skill. Àwọn okó tó máa ń pe skill obìnrin jáde lára, àwọn okó tó máa sáwọ, tó máa léwọ gan léré, àwọn skills tó mọ̀ ńgbọ̀n bá dú ẹ débì kan, ìwọ náà fẹ́ jà pátápátá. Kò ń ṣe àwọn okó tó máa sọ ẹ́ darìndìn, àwọn okó tó máa dó tó ò ní dó, tó ò tiẹ̀ ní rántí pé odó kó mọ́ nílẹ̀ bá ti ṣú. Irú àwọn okó tóbìnrin yìí dó ń sìn níwọ̀n 3 weeks, a máa rántí ni. Irú eléyìí sìn tó sọ̀rọ̀ yìí, ẹ wá ní kó má fowó woko. Ẹ nírú ọkùnrin yẹn, ẹ nígbà tó fún mi ní full story, òun gangan ló fowó ara ẹ̀ gbòtẹ́ẹ̀lì. Ọdún wo ló ti dókó gbẹ̀yìn? Ẹ máa ní ẹ, "I don't want to do it." Ẹ̀yin wèrè, ẹ jẹja tó ẹ jẹ pepper soup, wọn á ní kẹfọ kẹfẹ tán lẹ̀. Ẹ máa ní it's too early, it's the first time. First time máa pa yín ni. Tó yẹ kẹ ẹ jẹjà ìṣègùn ní the first time, ẹ ẹ̀dẹ̀ rókó náà dò, torí ẹ èmi àkọ́ máa kanra, inú ẹlòmí, inú àkọ́ máa bínú, ọmọlàkejì á máa bí, a kò máa ṣe bí wèrè játijàti láwùjọ, because àwọn nǹkan tó, àwọn okó tó yẹ kó o dó, kí oxytocin kó wà triggered lára ẹ, dopamine, serotonin, kí àwọn endorphin kó wà triggered lára ẹ, rídó ẹ kàn máa ṣe játijàti láwùjọ ni. Ẹ rí obìnrin àwítọ́ àmà ní, "I'm looking for husband. Ẹ mo fẹ́ ọkọ tó máa bá mi kalẹ̀, ọkọ tó lẹ́mìí Ọlọ́run nínú, ọkọ tó máa bá mi." Ó tí ì rí ìtó bẹ́ẹ̀ dọ̀sán, ètò bẹ́ẹ̀ dọ̀sán ò tí ì ya gbámú kó ya wá nǹkan tó fẹ́ rí lára ẹ̀. Ọkọ tí ò tí ì bẹ́ẹ̀ dọ̀sán tó ti wẹ́ tó máa, èwo ló bẹ́ẹ̀ dọ̀sán rí débi pé ó máa bẹ́ẹ̀ dalẹ̀? Ẹni mò ń wẹ́ tó lẹ́mìí Ọlọ́run, èyí tó lẹ́mìí èṣù nínú, báwo ló ṣe fẹ́ mọ̀? Èyí tó lẹ́mìí èṣù nínú gan nígbà mi ó bẹ́tẹ̀ èyí tó lẹ́mìí Ọlọ́run, torí ẹ̀mí Ọlọ́run yẹn máa fi ń tú wa jẹ ni. Àwí ẹ máa fi ń tú wa jẹ ni. Gbogbo ẹ̀mí Ọlọ́run ni, ẹ̀mí Ọlọ́run Jehova bẹ lára mi. Téèyàn kan bá ti wá introduce ara ẹ̀ fún pásítọ̀, kó ya mú ẹ fún ẹ, kó kúkú mú ẹsẹ̀ kó sá. Téèyàn bá wá introduce ẹ pé eléégún lòun, tẹ́ pa síbẹ̀, inú wọn máa ń mọ́jú ńgbà míì. Tẹ́ pa. Wọ́n máa ti wá introduce ẹ, kó tí wọ́n pé wọn tó bá ti wá introduce pé pásítọ̀ ni, kò lè sókó ń bẹ̀, ó kó arìndìn ló máa dó. Orí wọn ti gbà, èmi ti gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, gbogbo àwọn nutrient tó yẹ kókó fi grow, oko ti sá wọlé, ẹpọ̀n ti jàn. Wọ́n ní mo ń gbọ́ ọkọ tó máa bá mi kalẹ̀, ọkọ tó máa jẹ́ tèmi, tó máa bá mi kalẹ̀, tá máa jọjọjọ́ alẹ́. O tí ì rọ ọkọ tó bẹ ẹ dọjọ́ ọ̀sán. Yẹ̀yẹ́ nọ́tù ẹ kó rádaràda sọ́yìn. Tọ́nà bá fi okó ti da sẹ́gbẹ̀ẹ́ tó fi jíìkì ẹ, enjoy it while it lasts. Kò common, kò common. Irú eléyìí sìn, àdúrà tó ṣe fún mi, ó fẹ́ lè máa ṣe pé jọ́wọ́ ló ti dókọ̀ gbẹ̀yìn. Ẹ̀yin wèrè, ẹ dúró dúró, ẹlòmíì dúró ọdún 10, gbogbo àwọn tó yẹ kó ṣe láǹfààní á lóun wọkọ̀ tó máa bá dalẹ̀. Èyí tó bọ́ lọ́wọ́ ẹ̀ tí ò mọ̀ bóyá ó máa bá òun dọ́sán, kó tiẹ̀ sì kọ́kọ́ mú ìyí tó máa bẹ́ ẹ dọ́sán kó tó rántí alẹ́ kẹ́ ẹ kó sì dànù. Sabarikolo.com.
Ẹ lọ register ń bẹ̀. Yinka TNT International. Ẹ káàárọ̀.